Ayẹyẹ ọ̀hún ni ó pèsè àǹfààní fún àwọn ológun láti fi ìmọ̀ wọn hàn nípa yíyan bí ológun. Nígbà tí Gómìnà Dàpọ̀ Abíọ́dún àti àwọn èèyàn jàǹkànjàǹkàn mìíràn tí wọ́n fi òdòdó lélẹ̀ níwájú ọ̀wọ̀n ìrántí. Lẹ́yìn náà ni gómìnà tú àwọn ẹyẹlé funfun 20 sílẹ̀ àti títa ìbọn láti lè fi dá àwọn tí wọ́n ti ṣubú lójú ìjà lọ́lá gẹ́gẹ́ bí wọ́n ṣe ń ṣe ní ọdọọdún. Gómìnà Dàpọ̀ Abíọ́dún àti àwọn tí wọ́n wà ńbẹ̀ ni wọ́n sọ̀rọ̀ wípé kí oníkálukú ọmọ orílẹ̀-èdè Nàìjíríà ní ìfarajì sí ṣíṣe ìtọ́jú àti ìkẹ́ fún àwọn ológun tí wọ́n ti ṣubú ní ojú ìjà àti ìtọ́jú àwọn mọ̀lẹ́bí wọn pàápàá.